Ìrìn àjò ọlọ́jọ́ pípẹ́ èyí tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ìdùnnú àti ayọ̀, èyí tí àwọn àṣeyọrí ti 40 ọdún tí ẹgbẹ́ amúlùúdùn ní ìyẹn Mates Club of Nigeria ní ìlú Abẹ́òkúta, èyí tí wọ́n dá sílẹ̀ pẹ̀lú àjọyọ̀ àwọn ọ̀rẹ́ sí ọ̀rẹ́, níbi tí àwọn ọ̀dọ́ 15 ti dá sílẹ̀ láti ṣe ipa titi wọn nínú ìdàgbàsókè àwùjọ. Fún 40 ọdún gbáko tí ó ti bẹ̀rẹ̀, ẹgbẹ́ amúlùúdùn náà ń tẹ̀síwájú nínú ìgbésẹ̀ láti ṣe àmúṣe ojúran tí wọ́n fi dá a sílẹ̀ fún ìdàgbàsókè ọ̀rẹ́ àti ìgbéga ìgbáyégbádùn àwọn ọmọ ẹgbẹ́ láwùjọ fún ìlọsíwájú àti ìgbéga àjọ ọmọ ènìyàn. Ojúṣe rẹ̀ ni láti mú ìgbé ayé gbádùn fún àwọn àjọ ọmọ ènìyàn láti ìgbà tí wọ́n ti ṣe ìforúkọ ẹgbẹ́ náà sílẹ̀ ní ọjọ́ 4 oṣù kejìlá ọdún 1990. Ẹgbẹ́ náà ń ṣe àjọyọ̀ 40 ọdún ìdásílẹ̀ rẹ̀ tí ó ti ń ṣe ìkópa nínú ìlọsíwájú àwọn ọmọ ẹgbẹ́ àti àwọn tí ó kù díẹ̀ káàtó fún láwùjọ, léyìí tí àwọn agbègbè bíi ilégbèé tí àwọn abarapá ìyẹn Lepers Colony tó wà ní Abẹ́òkúta àti àwọn ilé àwọn ọmọ aláìlóbìí pẹ̀lú àwọn ọmọ akẹ́kọ̀ọ́ ti abarapá. Alága ìgbìmọ̀ ayẹyẹ àjọyọ̀ náà ìyẹn Tósìn Fádàrẹ sọ pé oríṣiríṣi ètò ni wọ́n ti tò kalẹ̀ fún ayẹyẹ náà tó fi dá lórí àbẹ̀wò sí àwọn ilé àwọn ọmọ aláìlóbìí àti àwọn tí ó kù díẹ̀ káàtó fún láti na ọwọ́ ìfẹ́ sí wọn níbẹ̀. Wọ́n rọ àwọn ènìyàn láwùjọ láti kópa nínú àwọn ètò tí wọ́n ti tò sílẹ̀ náà, léyìí tó kún fún oríṣiríṣi ètò tó fi dórí ètò ìdánilẹ́kọ̀ọ́ ìta gbangba. Ayẹyẹ náà yóò bẹ̀rẹ̀ ní 30 oṣù kẹta ọdún yìí pẹ̀lú oríṣiríṣi ètò tí wọ́n ti tò kalẹ̀ títí tó fi dórí ìrìnàjò ìta gbangba láti Ṣàpọ́n lọ sí ààfin Aláké ti ilẹ̀ Ẹ̀gbá àti ètò ìdánilẹ́kọ̀ọ́ ìta gbangba èyí tí àṣekágbá ayẹyẹ náà yóò wáyé ní ọjọ́ 19 oṣù kẹrin ọdún 2024 ní olú iléeṣẹ́ ẹgbẹ́ náà tó wà ní Kọ́bápẹ́, Abẹ́òkúta. Lẹ́kan Àgbọ̀ndẹ̀ ló ti ń jábọ̀ ìròyìn.